Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rémídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi kò yí padà, kò dẹ̀ lè yí padà láéláé. Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n. Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n. Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rémídé Alárìíyá, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yín. Ẹ ṣé Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n wá ní apá kejì àbí òní? Ẹ tí mo bá ṣe ń ṣe ń bí náà yẹn, bá mi dé gbẹ̀yìn fídíò yín lẹ́ máa fi mọ̀ bí ó ní àbí ó ní. Èmi àtẹ̀sí ní abala ìrántí tó jẹ́ comment section. So guys, ẹ bẹ́lẹ̀ máa ti wá rí Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n wò orí Debbie Show. Debbie Show TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Àwọn olówó kópa nínú Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n. Ibẹ̀ láti rí àǹtí wa Deborah Shokoya, ibẹ̀ náà láti rí mọ́mí wa, àǹtí wa Wùnmí Toríọlá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you be shaking it. This movie is very, very interesting and very funny movie. Like, you be shaking, you love this movie. You cannot watch this movie and regret that you waste your data or kini. Like, ẹ má yẹ kí n ṣòyìnbó sọ, ẹ̀yin tèmi. Ẹ mọ tí mò ń sọ náà, ẹ mọ̀ pé movie yìí, oh my gosh, this movie is very, very interesting. Ẹ lọ wò ó, kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ẹ máa like eléyìí ni, ẹ máa, oh my gosh, oh my gosh, oh shem, oh eléyìí slap sẹ́, ó sókì. Guys, ṣé ẹ rí nǹkan tí mò ń rí ni? Ṣé ẹ̀yin ẹ rí nǹkan tí mò ń rí ni? Ẹ̀yin kàn ṣáà lọ wò lórí Deborah Debbie Show TV. Ẹ má bínú. Debbie Show TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n wò. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, ẹ̀yin people mi. Ẹ̀yin tẹ́ tí wọ́n mú tẹ́ fi yẹ ta kò ní tán bí apó yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wo ní fọ́, ẹsẹ̀ fún gbára náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ní tiyín tòótọ́, èmi lẹ ó máa rí, èmi lẹ máa wá, èmi náà lẹ máa rí, lẹ ó máa bá, I don't know. Ẹ ti mọ ohun tí mo mean. Mo ṣàfẹ́, ẹ understand now. Kì í ṣáà fún yín kí n ginger yín náà ní ẹ̀yin tèmi. Ẹ̀yin tí Rémídé Alárìíyá, ẹ jẹ́ máa wò láti comment, láti share fídíò wa, láti like, ẹ jẹ́ máa láti subscribe sórí channel wa náà. Ẹ̀yin tèmi, I love you guys. Ẹ ṣé gan ni láti látòkè wá. Ibẹ̀ kọ́ là ń lọ. Ẹ̀yin tèmi, so go and watch Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n lórí Debbie Show TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Guys, we shaking, we love this movie. So guys, ó dàbọ̀. Ire o. Clock it.